Lókùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́n, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ẹni tí ò ní òògùn á ní Ọlọ́run. Ẹni tí ò bá sì ní nǹkan tí ó gbójúlé, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ fi ọkàn tán Ọlọ́run kí ohun gbogbo tí ó ń fẹ́ kó lè tẹ̀ ẹ́ lọ́wọ́ nírọ̀rùn, kí ohun gbogbo tó ń fẹ́ kó lè jẹ́ ìrọ̀rùn fún nínú ohun gbogbo tí ó bá ń ṣe. Àwa ò ní nǹkan kan bí kò ṣe ìwọ Ọlọ́run ọba Elédùmarè. Òun náà la ṣe ń ké pè ẹ́, Ọlọ́run ọba aláàánú tó ní àánú lọ́dọ̀, wá darí àánú sọ́dọ̀ àwa ẹ̀dá èèyàn, pàápàá àwa tí ìkànnì Àlẹ́ Amòye TV and Radio tẹ́ ẹ̀ láǹfààní láti máa wò ní dédé àkókò yìí. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé láṣẹ Elédùmarè. Ẹ káàárọ̀, àkó ojúmọ́, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlẹ́ Amòye TV and Radio tẹ́ ti ń wò wá láàárọ̀ yìí. Ìròyìn ojú ń tó òun náà ló ń dé sí etí gbọ́yìn àti ojú ìwòran yín ní àkókò yìí. Kó tó di wípé àwọn náà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó ọ̀hún, ẹ jẹ́ kí n mú àwọn kókó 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 yẹn bí wọ́n ṣe wá láti àwọn inú ìwé ìròyìn tó jáde láàárọ̀ yìí. Màá bẹ̀rẹ̀ látinú ìwé ìròyìn Punch léyìí tó ń sọ yìí pé àwọn ilé epo yí ẹ̀rọ ìta epo wọn sí 600 náírà ó lé díẹ̀, 617 naira fún jálá epo bẹtiróòlù kan. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch kan náà, ẹ fẹ́ mọ ìdí tí owó epo bẹtiróòlù jálá kan ṣe gbéra lọ sí 600 náírà ó lé díẹ̀? Ẹgbẹ́ àga kẹ́ ẹ jókòó ká ṣe àlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ilé-iṣẹ́ NNPCL ló sọ eléyìí láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation, aláṣẹ Tinubu gbàlejò ààrẹ orílẹ̀-èdè Benin, Niger àti Guinea-Bissau ní Aso Rock l'Àbújá. Inú ìwé ìròyìn The Nation yìí kan náà, a ò ní ìṣòro kankan láti ṣètò àwọn nǹkan tí a nílò láti fi kojú ìjà sí ìwà ọ̀daràn tàbí ìwà jàgídíjàgan nílẹ̀ adúláwọ̀. Àjọ ECOWAS ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa retí àláàtì láìpẹ́. Ẹ kú ojú lọ́nà fún àláàtì owó gbagangbagan, nítorí aláṣẹ Tinubu ti pàṣẹ bíbojú wo ètò láti máa san owó tó jẹ́ 8,000 náírà fún ẹnì kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch, àwọn ọmọbìnrin méjì kan tí wọ́n jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Ondo, wọ́n parọ́ wípé wọ́n jí àwọn gbé, wọ́n sì ń béèrè fún owó tó jẹ́ 100,000 náírà, 100,000 naira. Ìwé ìròyìn Punch ló mú wá láàárọ̀ yìí. Látinú ìwé ìròyìn Punch náà ní ìròyìn eléyìí náà wà tó ti ń sọ pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò pa àwọn ọmọ ẹgbẹ́ IPOB méjì, wọ́n sì rọ́wọ́ tó àwọn márùn-ún míì. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch, àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ojúlalá kan fi ń ṣọ́rí rọ́wọ́ tó àwọn afurasí oníjìbìtì orí ẹ̀rọ ayélujára méjì kan ní ìpínlẹ̀ Ondo. Eléyìí tí màá fi máa káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí lélẹ́yìí tí mo rí nínú ìwé ìròyìn Punch tó ń sọ pé ẹ wò ó, mi ò kí ń ṣe olè tó jí ọkọ̀ gbé, mo kàn wá ọkọ̀ yẹn láti Àbújá lọ sí ìpínlẹ̀ Delta láì gba àṣẹ lọ́wọ́ ẹni tó ní ni. Èmi kọ́ mo sọ eléyìí o, afurasí kan ló sọ eléyìí bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Punch sì ní ẹ̀kúnrẹ́rẹ́ ló wà láàárọ̀ yìí. Àwọn eléyìí náà la máa ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ Nínú ìròyìn ojú ń tó láàárọ̀ yìí. Bí n bá lọ, bí n bá padà dé, a wà wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ mi, mo ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ wọṣọ yìí ṣògbàgbàmù ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Zion lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Zion, 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion, 081656818. House of Zion, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ní níyì gbogbo aláfẹ́.
Thousands severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ń tó ló ń dé sí etí gbọ́yìn àti sójú ìwòran yín ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio tẹ́tí ní àǹfààní láti máa wá kedere. Ẹ má gbàgbé láti bá wa pín kárí ilé kárí oko ní gbogbo ibi tẹ́tí ní àǹfààní láti máa wò wá, kí àwọn èèyàn wa tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa wò wá kedere fún àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Punch tí mo kọ́kọ́ nawọ́ mú láàárọ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigerian National Petroleum Company Limited, NNPCL, Mele Kyari ló ti sọ̀rọ̀ lórí owó jálá epo bẹtiróòlù kan bó ṣe gbéra lọ sókè ní àwọn ilé epo bẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ló wáyé lẹ́yìn tí owó jálá epo bẹtiróòlù kan gbéra láti 650 náírà, ₦540, lọ sí 600 náírà ó lé ní 17 náírà, ₦617, eléyìí tó ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò tá a wà yìí, látàrí bí àwọn ọlọ́jà bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi owó kún owó ọjà wọn. Lákòókò tí Mele Kyari tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe eléyìí tó ṣe pẹ̀lú igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima ní ilé ìjọba tó wà ní Aso Rock l'Àbújá, Kyari sọ wípé ètò ọrọ̀ ajé níṣe ló máa ń lọ sókè wá sílẹ̀ bí ìgbà tí ó máa ń yí ara ẹ̀ ní. Bẹ́ẹ̀ Kyari sọ wípé bí owó epo bẹtiróòlù ṣe rú gọ́gọ́ sókè sí kì í ṣe ti àìsí epo bẹtiróòlù, nítorí epo bẹtiróòlù wà nílẹ̀ tó pọ̀ yamùrá tí kò lè tán títí ayé máa fi parẹ́. Lápá ọ̀dọ̀ tiwa, kì í ṣe wípé kò sí epo ló jẹ́ kí owó epo bẹtiróòlù kó rú gọ́gọ́ sókè sí o. Ètò ọrọ̀ ajé tó máa ń lọ sókè tó máa ń lọ sílẹ̀, òun náà ló ṣe okùnfà eléyìí tí ó fi dàbí wípé owó jálá epo bẹtiróòlù kan ó gbéra sókè sí. Ẹ mú ìwé ìròyìn Punch fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí. Ẹni bẹ́ẹ̀ tó ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ ìdí tí owó bẹtiróòlù jálá kan tó ṣe gbéra lọ sí 600 náírà ó lé díẹ̀, ẹ lọ mú ìwé ìròyìn Punch fún ẹ̀kúnrẹ́rẹ́. Iléeṣẹ́ NNPCL ó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn náà. Láti inú ìwé ìròyìn Punch kan náà ni mo ti takọ́ṣọ́ sínú ìwé ìròyìn The Nation Léyìí tí mo rí ìròyìn eléyìí tó ń sọ pé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ní ètò ọrọ̀ ajé agbègbè ní ilẹ̀ adúláwọ̀, Economic Community of West African States, ECOWAS, ló ti sọ wípé àjọ ECOWAS náà kò ní ìṣòro kankan láti ṣètò owó láti fi kọjú ìjà sí ìwà ọ̀daràn tàbí jàgídíjàgan tàbí àwọn nǹkan míì tí wọ́n fẹ́ máa da ètò ààbò àwọn orílẹ̀-èdè gbogbo nílẹ̀ adúláwọ̀ láàmú. Ẹni tó jẹ́ alága àjọ ECOWAS náà tó tún jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ló ṣe ìmúdánilójú yìí bẹ́ẹ̀ lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday lẹ́yìn ìpàdé kan tó wáyé nílé ààrẹ tó wà ní Àbújá. Ìpàdé náà ni wọ́n pè ní Troika Plus Meeting, léyìí tí àwọn ààrẹ orílẹ̀-èdè mìíràn wà níbẹ̀ níbi ìpàdé ọ̀hún. Àwọn ààrẹ náà ni Patrice Talon láti Benin Republic, Umaro Sissoco Embalo láti Guinea-Bissau, Mohamed Bazoum láti orílẹ̀-èdè Niger Republic àti ọ̀mọ̀wé Omar Toure tó ṣojú àjọ ECOWAS. Èsì yìí ló wáyé lẹ́yìn ìbéèrè lórí bí àjọ ECOWAS náà ṣe ń retí láti dojú ìjà kọ ìwà ọ̀daràn tàbí jàgídíjàgan àti gbogbo ọ̀rọ̀ ètò ààbò tí kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa tó láwùjọ àti láwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé òun mọ̀ pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ wọ́n ní àwọn nǹkan láti fi kọjú ìjà sí ìwà ọ̀daràn náà láwọn agbègbè wọn gbogbo, pàápàá lórí ọ̀rọ̀ olówódé kò sí wàhálà kankan rárá ni o. Gbogbo nǹkan tó yẹ ní kí àwọn ní ni àwọn ní tí apá àwọn sì ká ọ̀rọ̀ owó ọ̀hún. Ìpàdé yìí ni wọ́n fi sọrí ètò ìjọba àwa ara wa àti ètò ààbò nílẹ̀ adúláwọ̀ tí wọ́n pè ní Democracy and Security in Africa. Gbogbo àwọn ààrẹ yìí náà ni wọ́n sọ̀rọ̀ ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì. Fún ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo nǹkan tí wọ́n sọ, nítorí àkókò, ẹ mú ìwé ìròyìn The Nation fún ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀rí àkọlé yẹn ń bẹ̀ tó ń sọ pé a ò ní ìṣòro kankan láti ṣètò àwọn nǹkan eléyìí tí a nílò láti fi kọjú ìjà sí ìwà ọ̀daràn tàbí jàgídíjàgan nílẹ̀ adúláwọ̀. Àjọ ECOWAS náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Látinú ìwé ìròyìn The Nation, mo ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn Vanguard níròyìn eléyìí tó ń sọ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ti pa á láṣẹ wípé kí ìgbésẹ̀ kó wà láti fi owó tó jẹ́ 8,000 náírà, ₦8,000, máa ránṣẹ́ sí ẹnì kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí, lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí owó ìtura lóṣooṣù, léyìí tó sì fẹ́ kí ìgbésẹ̀ náà kó yá ní kíákíá. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó ti mú ẹ̀kúnwó bá gbogbo ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè yìí. Eléyìí ló wà nínú àwọn ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni Délé Aláké, tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ètò àkànṣe iṣẹ́, ìkànsíra ẹni àti ètò gbogbo, tó fi léde ní àná ní Àbújá lálẹ́ àná. Nínú ọ̀rọ̀ ààrẹ ló ti mú dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé owó tí òun yà sọ́tọ̀ fún ìtura dípò yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù náà, tí owó náà jẹ́ 500 bílíọ̀nù náírà, ₦500 billion, òun yóò rí dájú wípé òun ná owó náà bó ṣe yẹ kí òun ná sí, tó sì jẹ́ wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ní àǹfààní sí owó yìí láì fi ti ẹlẹ́yàmẹ̀yà, èdè, ẹgbẹ́ òṣèlú tàbí ẹ̀sìn kankan ṣe, nítorí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn gangan ni wọ́n dìbò fún òun tí òun fi dé ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí òun wà lákòókò yìí. Fún ìdí èyí, òun ò ní bà ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ o, òun yóò sì mú ìgbé ayé gbádùn lókùnkúndùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ìrètí ọ̀tun eléyìí tí òun ṣe ìlérí ẹ̀ lákòókò ètò ìpolongo ìbò kó lè wá sí ìmúṣẹ nínú ìṣèjọba rẹ̀. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí tó ń sọ pé gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa retí àláàtì láìpẹ́, ẹ kú ojú lọ́nà fún àláàtì owó gbagangbagan, nítorí aláṣẹ Tinubu ti pa á láṣẹ Fún ìbójúwò ètò láti máa san owó tó jẹ́ 8,000 náírà fún ẹnì kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ a lọ sẹ́ka ìpolówó ọjà wa. Bá a bá lọ, bá a bá padà dé, ìròyìn ojú ntó yóò máa tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top notch fashion and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀sìn pa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana, 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ògùn, Abẹ́òkúta. Lórí Instagram, House of 8165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì gbogbo alá.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà ló ń dé sí etí gbọ́yìn àti sojú ìwòran yín ní ìkànnì Àlẹ́ Amòye TV and Radio tẹ̀tí náà àǹfààní láti máa wò wá kedere. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé, kárí oko, lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ bá wa pín kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube àti àwọn ojú òpó ayélujára wa tó kù tẹ́yìn náà tẹ̀tí náà àǹfààní láti máa wò wá. Ìwé ìròyìn Punch ni mo mú báyìí láti tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ntó ọ̀hún. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Ondo State Security Network Agency, ni wọ́n ti rọ́wọ́ tó àwọn tó tó bíi 28, 28, níbi ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹ̀sùn oríṣiríṣi eléyìí tí wọ́n fi kàn wọ́n ní ìpínlẹ̀ Ondo náà. Lára àwọn afurasí tí wọ́n mú náà ni àwọn ọmọbìnrin méjì kan wà tí wọ́n jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ girama tí wọ́n mú ọ fún ẹ̀sùn wípé wọ́n parọ́ wípé wọ́n jí àwọn gbé, wípé àwọn ajínigbé jí àwọn gbé, tí wọ́n wá ń béèrè owó tó jẹ́ 100,000 náírà, ₦100,000, lọ́wọ́ ìyá wọn. Ní ṣíṣe àfihàn àwọn afurasí tí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn náà rọ́wọ́ tó ní olú iléeṣẹ́ wọn tó wà ní Àkúrẹ́ tí ṣe olúìlú ìpínlẹ̀ Ondo náà lọ́jọ́ Ajé Monde ní Adétúnjì Adélẹ́yẹ tó jẹ́ ọ̀gá àgbà àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ló ti sọ pé àwọn ọmọbìnrin méjèèjì yìí ni wọ́n jẹ́ ọmọ ọdún 13 àti ọmọ ọdún 15, 13 years àti 15 years. Eléyìí tó jẹ́ ọmọ ọdún 13 yìí, òun wà ní JSS 1 nílé ẹ̀kọ́ girama. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n, òun wà ní JSS 3 nílé ẹ̀kọ́ girama náà. Àwọn méjèèjì ni wọ́n lọ sápamọ́ sí ibì kan ní Ọ̀ká Àkókó níjọba ìbílẹ̀ Àkókó nípínlẹ̀ Ondo náà, tí wọ́n pe màmá wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé àwọn ajínigbé ti jí àwọn gbé. Àwọn ajínigbé náà wọ́n sì fẹ́ gba owó tó jẹ́ 100,000 náírà lọ́wọ́ àwọn. Níbi tí àwọn ọmọ yìí láyàdé, wọ́n tún díbọ́ bẹ́ẹ̀ ni wípé àwọn ni ajínigbé. Wọ́n pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọba agbègbè náà wípé kó tètè san owó tí àwọn ń béèrè fún láti fi yọ̀ǹda àwọn tí àwọn jí gbé láàrin wákàtí 24, 24 hours. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn máa pa àwọn ọmọ tí àwọn jí gbé náà ni o. Léyìí tó jẹ́ pé àwọn ọmọ yìí náà ni wọ́n sì ń ṣe eléyìí lọ́wọ́ ara wọn. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n nínú àwọn ọmọ yìí ló ti àbúrò rẹ̀ lákòókò tí wọ́n ń darí bọ̀ láti ọ̀dọ̀ ìyá ìyá, bóyá ìyá ìyá wọn tàbí ìyá bàbá wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà ṣe sọ, ó jẹ́ kó yé wa wípé ìyá àgbà wọn náà ni wọ́n ń darí bọ̀ láti ọ̀dọ̀ rẹ̀ kó tó di wípé ẹ̀gbọ́n yìí èrò burúkú yìí wá sí i lọ́kàn, tó sì fi sọ fún àbúrò rẹ̀ wípé kó jẹ́ kí àwọn dọ́gbọ́n fún ìyá àwọn wípé wọ́n ti jí àwọn gbé, lérògbà wípé owó tí àwọn bá gbà yìí, òun àti àbúrò òun àwọn yóò jọ pín owó náà. Ṣùgbọ́n Kọ́nà ọba Elédùmarè kó ṣàánú wa. Ẹ wo ìwé ìròyìn Punch ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí, níbi tí àwọn ọmọbìnrin méjì kan nílé ẹ̀kọ́ girama tí wọ́n ti jọ parọ́ wípé àwọn ajínigbé wọ́n jí àwọn gbé, tí wọ́n sì ń béèrè fún owó tó jẹ́ 100,000 náírà, ₦100,000, lọ́wọ́ òbí wọn àti ọba ìlú wọn. Ìwé ìròyìn Punch náà ni eléyìí náà wà, níbi tó ti ń sọ pé arákùnrin kan, ẹni ọdún 25, 25 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Meshach Isinogo, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Big Shark, ni wọ́n ti mú báyìí fún ẹ̀sùn afurasí ají ọkọ̀ gbé, léyìí tí Meshach náà ń sọ pé ẹ̀sùn tí wọ́n fi kan òun náà kò rí bẹ́ẹ̀ o. Meshach ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jí ọkọ̀ Mercedes Benz kan gbé ní ọ̀dọ̀ ẹnìkan tí òun ta ọkọ̀, tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Manga. Ṣùgbọ́n Meshach sọ pé òun kàn wa ọkọ̀ náà láti Àbújá lọ sí ìpínlẹ̀ Delta ní láì gba àṣẹ lọ́wọ́ ẹni tó ní. Mohammed Manga fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí wípé oníbàárà òun kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Henry ló gbé ọkọ̀ náà sá lọ lákòókò tó sọ pé òun fẹ́ yẹ iṣẹ́ ọwọ́ ọkọ̀ náà wò. Iye owó ọkọ̀ yìí ló jẹ́ mílíọ̀nù lọ́nà 65 náírà, ₦55 million, ní iye tí ọkọ̀ náà tí ó jẹ́. Meshach tó ń jẹ́ Big Shark, ó wá sọ pé ní bí òun ṣe gbé, bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan òun yìí, kì í ṣe pé ó rí bẹ́ẹ̀ rárá, nítorí wípé òun kàn ní kí òun sáré yá ọkọ̀ náà lò lákòókò tí Henry tó fẹ́ gba owó lẹ́nu ẹ̀rọ ìpọwó eléyìí tá a mọ̀ sí ATM machine láti fi ra epo bẹtiróòlù ni. Ìyẹn ni léyìí tó túmọ̀ sí wípé ọ̀ràn láti inú ọ̀ràn ni ọ̀rọ̀ náà ló jẹ́. Henry ó gbé ọkọ̀ sá lọ látọ̀dọ̀ Mohammed Manga, ẹni tí òun tún jẹ́ Meshach, òun náà tún gbé ọkọ̀ sá lọ mọ́ Henry lọ́wọ́, léyìí tí ọ̀ràn náà tó wá ń wọnú ara wọn. Ọ̀gá ọlọ́pàá ní Àbújá, Wálé Abbas, ló jábọ̀ eléyìí lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé 30 ọjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí, June 30, ni wọ́n ti jí ọkọ̀ náà gbé, kó tó di wípé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ìwádìí tí ó sì fi di wípé wọ́n rí ọkọ̀ náà ní agbègbè Ughelli ní ìpínlẹ̀ Delta ní ọjọ́ 3 oṣù keje ọdún tá a wà yìí, July 3rd, nínú igbó kan ní ọ̀nà Òtẹ̀rì níjọba ìbílẹ̀ Àríwá Ughelli ní ìpínlẹ̀ Delta ọ̀hún. Kí Ọlọ́run bá kó ṣàánú wa, kó má ṣe ẹrù wa ní ẹrù olè. Ẹ wò ó, ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, ẹ rí ìròyìn ń bẹ̀ níbi tí ó ti ń sọ pé ẹ wò ó, mi ò kí ń ṣe olè tó jí ọkọ̀ gbé o, mo kàn wá ọkọ̀ yẹn láti Àbújá lọ sí Delta láì gba àṣẹ lọ́wọ́ ẹni tó ní ọkọ̀ náà ni. Àfúrásì eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Meshach Isinugo tí wọ́n ń pè ní Big Shark, òun náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Ẹ wò ó, kìí dùn púpọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Bí a bá sì gbé àwòrán gẹ̀gẹ̀, ó di dandan ká fi orí ẹ̀ tì sí ibì kan. Ọ̀rẹ́ wa, má gbàgbé pé ìnílárí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe re, ayé ò ní gbàgbé rẹ̀. Bó o ṣe é lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni ìgbàgbé, torí rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Ìní náà ní kó fi gbìyànjú láti rí i dájú wípé o yan rere láàyò, má wu ìwà ìkà, má sì ṣe ọmọlàkejì láìdá, má wà ibi sọmọlàkejì nítorí ọjọ́ ọ̀la. Ẹ wo Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Ibrahim Onígbìndé Aránibánidébẹ̀ ni ó wà lójú ẹ̀rọ ti ayélujára tẹ̀fẹ̀ náǹfààní láti rí wa wò. Riskat Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹrin wa gbọ́. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Lórúkọ olóòtú ìròyìn ojú tó náà la fi ń kí yín wípé ẹ ṣeun o. Olúwafisáyọ̀mí Àjíbọ́lá náà ni olóòtú ìròyìn ojú tó ọ̀hún tá a fi ń kí gbogbo wa wípé ènìyàn á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ káàárọ̀.